Hello everyone, how are you today? Trust you guys are doing great. Ẹ kú dédé ìwòyí o gbogbo ẹ̀yin ènìyàn mi nílé lóko àti lẹ́yìn odi. Lénìí, a ó máa kọ́ ẹ̀kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Today we shall be learning about the Yoruba alphabet. Happy viewing, happy listening. Okay, in English language, we have the uppercase, which we also call the capital letter. Likewise, in Yoruba language, we have what we call letter ńlá. So I'll say the letters one after the other, and I'll implore you to please say after me. A, B, D, E, Ẹ, F, G, Gb, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Yes, that's the last letter in Yoruba alphabet. Y and not Z. Now let's go to the lower case, which we call letter kékeré in Yoruba language. Now say after me as well. A, A, B, B, D, D, E, E, Ẹ, Ẹ, F, F, G, G, Gb, Gb, H, H, I, I, J, J, K, K, L, L, M, M, N, N, O, Ó, Ọ, Ọ, P, P, R, R, S, S, Ṣ, Ṣ, T, T, U, U, W, W, Y. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn lẹ́tà àti àwọn àwòrán ohun abẹ̀mí àti ohun tí ó wà láyìíká wa tí a lè fi wé wọn. A, ajá, dog. A, ajá, dog. B, bàtà. B, bàtà, shoe. D, dòdò, fried plantain. D, dòdò, fried plantain. E, ewé. E, ewé, leaf. Ẹ, ẹja, fish. Ẹ, ẹja, fish. F, fìlà, hat. F, fìlà, hat. G, gèlè, headgear. G, Gèlè. Gbì. Gbajúmọ̀. Gbì. Gbajúmọ̀, influential person. H, Hausa. H, Hausa, people from the northern part of Nigeria. E, ilé. E, ilé, house. J, jagunjagun. J, jagunjagun, warrior. K, kìnìún. K, kìnìún, lion. L, labalábá. L, labalábá, butterfly. M, màálùú. M, màálùú, cow. N, nà. N, nà, stretch. O, obì. O, obì, kola nut. Ọ, ọ̀bẹ. Ọ, ọ̀bẹ, knife. P, pẹ́pẹ́yẹ. P, pẹ́pẹ́yẹ, duck. R, ràkúnmí. R, ràkúnmí, camel. S, sálúbàtà. S, sálúbàtà, slippers. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí, spoon. T, tafàtafà, arrow shooter. T, tafàtafà. U, ùbé. U, ùbé, pear. W, wàrà. W, wàrà, cheese. Y, yànmùyánmú. Y, yànmùyánmú. Ní àkótán, in conclusion, there are 25 letters in Yoruba language. Note, there are 25 letters in Yoruba language. In Yoruba language, there are no letters like letter C, letter Q, letter V, letter X, and letter Z. Take note of this again. There are no letters like letter C, letter Q, letter V, letter X, and letter Z. Now let's go over our letters one more time as I sing. I'll be the first person to sing. You listen. Thereafter, you sing along with me. Are you ready? Are you sure? Okay, now let's go. Just listen.
A, B, D, E, F, G, B, H, I, J, K, R, M, N, O, Ọ, P, R, S, T, U, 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 W, Y. A, B, D dára púpọ̀. A, B, D dára púpọ̀. Ó yá, ẹ jẹ́ ká jọ kọ. For the last time. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, Ṣ, T, U, U, W, Y, A, B, D dára púpọ̀.
Till we meet again in our next class, from me to you, Modupe Ojuotimi Ogunṣeye. Bye for now. God bless you. Bye-bye.
Thank you so much for watching this video. Please like, share, and subscribe to this YouTube channel. God bless you.